Wọn nínú ìdílé wọn, wọ́n tọrọ oúnjẹ jẹ lọ́dọ̀ àbúrò wọn. Ebi Ismailu lẹ̀gbọ́n, ọdún 11 ló gbà lọ́wọ́ Isiaka. Ọmọ 11 ni Ismailu fi sáwá gbọ́rù nǹkan kan bẹ̀. Ọmọ rẹ̀ kankan jáde ègún náà ni Isiaka lọ́mọ rẹ̀ wá tún padà di kíni.
Ànábì Ọlọ́run.
Isiaka padà kó odidi ewúrẹ́ 201 fún Ismailu kó fi sọ̀rọ̀ ajé ìgbésí ayé ẹ̀ tí ó wá tọrọ jẹ lọ́dọ̀ àbúrò ẹ̀. Yakubu àti Ísọ̀, èèmù ní Ìsíákì ọ̀fẹ́ ṣe lọ́fẹ́ rígun rẹ̀ lórí kí Ísọ̀ lọ́ọ́ pẹrẹ wá. Ísọ̀ tí ìpẹrẹ dé tí ìyá àwọn méjèèjì tó fi ní tó Yakubu lọ́ọ́ mẹ́rin lẹ́yìn kùnlé ọ̀yà pa bọ́ bá wá pa má wì. Ọwọ́ apá awọ rẹ̀, awọ rẹ̀ tó bá pa nì ó ní òun fi ṣe. Ọwọ́ ṣe oúnjẹ yẹn tán, ọwọ́ ní tó Yakubu ó gbóúnjẹ yìí lọ sọ́dọ̀ bàbá rẹ̀ tí ṣe Ìsíákà. Ó rí pé wọ́n yé sọ oúnjẹ dé. Yakubu ní ojú bàbá mi lọ́fọ́ o, làákàyè lọ́fọ́. Bí mo bá wá fi gbóúnjẹ lọ ọbẹ̀ yẹn nì, sẹ́ni ní sálámù sí wọn ni ọlọ́ sálámù. Yóò gbóhùn mi, yóò sì gbóhùn wọn. Ó ní nǹkan máa wọlé. Gbọ́wọ́ rẹ̀ wá, ọba sì mọ́wẹ́, ọba lẹ awọ ẹran tọ́pa, ọlẹ̀ mọ́ lọ́wọ́, ó tún lẹ̀ mọ́ lọ́rùn, ó ní wá bọ́ sí inú ilé, bọ́yẹ̀wò aṣọ ẹ̀gbọ́n rẹ̀ ní kọ́ lọ wọ̀ kó fi gbóúnjẹ yìí lọ. Inna kaydahunna
Kunna azim.
Ọdẹ gbóúnjẹ lọ́dọ̀ Ìsìá, ọdẹ sálámọ̀ sí bàbá Yakubu sálámà, ó ní wa alaikum salam. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ní Yakubu ọmọ mi. Ọba kọ̀ ọ ní gbèsè Yakubu, ó ní sọ ni mi. Ah, ìsọ̀kẹ̀ ọ̀dà bá ń pe ìyá rẹ̀ wá. Ọwọ́ àkè ìyá rẹ̀ wá. Ní àìsàn lẹ́mìí yẹn.
Fi desert.
Láyé tí ọ̀tẹ̀ ti gbélé rò rẹ̀. Ìwọ ìyá ọmọ rẹ̀ wo ní bẹ́ wájú mi yìí lọ́ba ní Ísọ̀ ni. Bẹ́ẹ̀ sì ni Yakubu ni. Ó ní Ísọ̀, ó ní Ísọ̀ ni. Ohun rẹ̀ ṣe wájú ohun Yakubu báyìí. Lọ́ba ní ọjà náà gbóúnjẹ ó ti pẹ́rẹ́ dé, ó lóun ti parí gbé síwájú. Ọba gbẹrẹ síwájú ẹ̀. Ìtí àgbà dì lọ́wọ́. Nígbà tí ó dì lọ́wọ́ mú, ọwọ́ tí Ísọ̀ ń dẹ́, ọwọ́ tí Ísọ̀ ń onírun, ọwọ́ tí Yakubu ń dẹ́. Ṣùgbọ́n irun tí wọ́n ti fi sí awọ ohun yẹn, bóun ti gbé ń báyìí, ó rí irun bẹ́ẹ̀ ní ọwọ́ lọ́wọ́ Ísọ̀, ṣùgbọ́n ohun yìí. Ọba tún súnmọ́ mi, ọba fọwọ́ dì lọ́rùn, ó tún rí i pé irun ń bẹ lọ́rùn. Ìyá yẹn sì mọ̀ yí pé ń bi tí ó dì mú.
Inna kaydakunna azim.
Ó ní ọrùn lọ́rùn Ísọ̀ ṣùgbọ́n ohun yìí òun Yakubu. Ọba súnmọ́ wá gbóòórùn rẹ̀. Ọba ní òórùn aṣọ bí ṣe ń rùn ni. Ó lóun náà ní sọ̀rọ̀ ọ̀dọ̀ gbé wá. Ó ní jóúnjẹ ọ̀tá ẹ̀. Àbá ọba gbóúnjẹ ọba jẹ tán lọ parí ẹ̀ tán. Lọ́ba ló kátó mọ́lẹ́ kó ká ọ̀sọ̀dọ̀ wa látòní lọ ìrìn tiẹ̀ náà ní ànẹ́bí ọba jáde. Ọ parí àdúrà tán ni yé sọ sẹ̀sẹ̀ tó kan ẹ dé. Ọlẹ́nìkan ò lè lò ó. Sọ ti rí sẹ́. Ó dé olóhùn ní báyìí, ó ti bọ́. Ibi tí ń lọ ní ìjà àwọn àgbà méjì yìí, afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n àti àtẹ̀kálára gbọ́n. Ọba ni wọ́n lọ pè wọ́n wá. Ẹ̀ ń jà ságbà látijọ́ ẹ̀ lẹ́sìn fẹ́ dà lúrú. Ọ̀dà èmi ọ̀sọ̀ ẹni tọ́jà gbà láàrin yìí méjèèjì. Ọba gbé apẹ̀rẹ̀ lé àwọn méjèèjì lọ́wọ́. Ó ní ẹ lọ sódò, ẹ lọ fi omi, ẹ lọ fi apẹ̀rẹ̀ yẹn pọnmi wá. Ẹni bá rí apẹ̀rẹ̀ fi pọnmi dọ́dọ̀ mi ń bí, òun ni. Ee, gbogbo àwọn aráàlú láti faramọ́ bẹ́ẹ̀. Ó ní ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ tẹ̀lé wọn. Wọ́n bá dódò, àtìkálára gbọ́n ó kì í apẹ̀rẹ̀ bodò bí ó ṣe ń gbé sókè báyìí ní Omi ń dà lẹ̀.
Omi ń dà.
Afọlùmọ́ ọlọ́gbọ́n sọgbọ́n ń wò.
Nígbà owó yìí bá ẹ ń gbọ́dọ̀ jágbọ̀ bíi tẹ́lẹ̀ mi ní sìn.
Àtàlára gbọ́n.
Àbá mi yá àtìkálára gbọ́n nígbà tí ò ní fọgbọ́n tí ò ní fi nǹkan kan lọ yìí. Nínú ọgbọ́n tiẹ̀ náà ní ọba
مولاي الكريم.
gbogbo ẹ̀ lọ́mọ lójú rẹ̀. Àbá nígbà tí ò rí ṣe ẹni tí jẹ́ àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n bá ní ẹ̀yin ẹ̀ṣọ́ ọba ẹ fún mi ṣẹ́jú díẹ̀. Ọba kò lójú kò rí bí ọlọ́sọ́dọ̀ àwọn àgbà.
Allah.
Ọlọ́gbà mọ̀ràn lọ́dọ̀ àwọn àgbà. Ẹ̀yin àgbà ẹ dákun ẹ là mí lọ́yẹ̀ o. Ohun ọba ní a ṣe yìí ọgbọ́n òun la lè dá sí. Apẹ̀rẹ̀ ò sí fi pọnmi lódò wálé. Wọ́n ní à òwe lọ́ba pa fún yín. Ẹ má sì ti pẹlẹ fún yẹn nínú ni wọ́n yóò fi ohun tó sọ fún yín pé rán àwọn ẹ̀ṣọ́ ọba padà sọ́ba. Yí pé wọ́n ti pọn omi náà tán kí wọ́n yẹ èèyàn tí ó wàá gbé omi náà kò sì gbọ́dọ̀ jáko èèyàn tàbá bo èèyàn o. Wọ́n yẹ sí o.
رضي الله تعالى.
Ọwọ́ dódò ó ní sẹ́ẹ̀rì yí pé àtìká lára gbọ́n ò rí omi yìí kan ẹ wá lọ jábọ̀ fọba èmi fẹ́ ṣe tẹ́tí ń pọn báyìí ọkàn ẹni tí ó rù ẹ wá ní kọ́bọ̀ ọ̀rẹ́ ẹni tí ó rù wá kò sí gbọ́dọ̀ jákọ kò sí gbọ́dọ̀ jábọ̀.
Àbọ̀.
Àwọn wá dọ́dọ̀ ọba ni wọ́n ní à àtìká lára gbọ́n ò rí kò rí omi pọn o nítorí méjì mú báyìí là ń rí báyìí tí ń dànù. Ọlọ́gbọ́n afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ pọn mi ẹ̀ ní ó ní ṣùgbọ́n ká tètè rán yẹn wá ẹni tí ó wàá rù ṣùgbọ́n ní kọ́ má jà kọ́ kọ́ má jà bo wọ́n ní áá ọba ní áá ẹ lọ pè é wá wọ́n bá pè é dé tó àtìkálára gbọ́n wọn lò rómi kan láàrin kan apẹ̀rẹ̀ òṣèlú kan mi
Ọjọ́ kó.
òṣèlú kan mi nígbà àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n kọ́ ló ṣe fi pọn mi èmi ti pọ́n lẹ̀ ẹni tí ó wàá rù kọ́sà ti má jà kọ́ kọ́ má sì jà bo ọlápọ̀ ní tán lórílẹ̀ afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ní òjá pé mọ̀bíọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ń bẹ ń bí ẹ máa fọ̀rọ̀ lágbà Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab.
Tọ́ ọ̀dà. Masha Allah. Àgbà ní wèrè. Allahumma amin. Allahumma amin. Allahumma amin. Allahumma amin.
Rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wa la taj'al fi qulubina ghillan lilladhina amanu Rabbana innaka ra'ufur rahim.
Allahumma amin. Allahumma amin. Allahumma amin. Allahumma amin. Allahumma amin.
Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
Allahumma amin. Allahumma amin. Allahumma amin.
Rabbana atmim lana nurana waghfir lana innaka ala kulli shay'in qadir.
Allahumma amin. Amin. Amin.
Bijahi
نبينا رسول الله محمد مصطفى إمام حضرته آمين الله اللهم بجاه شيخنا
محمد Ọlọ́run wọlé ó kọ Ọlọ́run mẹ́fẹ̀ẹ̀fà tí ń bá sẹ́sífà tí ń ṣiṣẹ́ tá a fẹ́ fi bí Ọlọ́run yìí ìpadà sílé ẹnì kọ̀ọ̀kan wa yọjà yọ àti dùn. Alẹ́ òní fún tàwọn yúùtì náà Ọlọ́run ọjọ́ yẹ wá. Aláwù yá sàkí.
Allah ya Zaki. Allah ya Zaki. Allah ya Zaki. Allah ya Allah ya Allah ya Allah ya